Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ikọ̀ ajìjàgbara kan tí wọ́n pè ní Serapis ló ti ṣe ìkìlọ̀ fún àwọn agbábọ́ọ̀lù méjì tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, Austin Jay-Jay Okocha, Daniel Amokachi àti àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn wípé kí wọ́n má láǹfààní láti bu ọlá fún ìwé tí agbábọ́ọ̀lù àná fún orílẹ̀-èdè Cameroon Samuel Eto'o fi pè wọ́n wá síbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan tó fẹ́ wáyé ní ìlú Victor City lórílẹ̀-èdè Cameroon lọ́gbọ̀n ọjọ́ oṣù kọkànlá ọdún yìí. Wọ́n ní tí wọ́n bá yọjú síbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ó ṣeéṣe pé wọ́n pàdé ikú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ọ̀rọ̀ ìkìlọ̀ tí wọ́n fi léde fún àwọn oníròyìn nípasẹ̀ agbẹnusọ wọn tí orúkọ rẹ̀ ń jẹ́ Chris Anon, ẹni tó tún jẹ́ olórí fún ikọ̀ náà ní orílẹ̀-èdè USA, pé Samuel Eto'o fi ìwé pe agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí síbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà láti ṣe ìgbélárugẹ fún ìbáṣepọ̀ láàrin àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Cameroon àti ìdàgbàsókè bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè náà. Ikọ̀ ajìjàgbara náà tí wọ́n jẹ́ ni wọ́n ti ń pè fún ìjọba fìdíhẹ́ tí wọ́n pè ní Ambazonia, tí wọ́n pè fún òmìnira apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Cameroon, láti ṣe ìkìlọ̀ fún agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Jay-Jay Okocha, Daniel Amokachi àti àwọn agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí láti ṣe má wá sí orílẹ̀-èdè Cameroon fún ìfẹsẹ̀wọnsẹ̀ náà torí ètò ààbò fún wọn ni kò dájú. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Umar Sadiq ló ti gbá góòlù tó ti yege fún góòlù tí wọ́n fi ń polówó góòlù lójú amóhùnmáwòrán wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla níbi ìdíje líìgì orílẹ̀-èdè Spain La Liga. Góòlù tó gbá wọlé ní ìṣẹ́jú 22 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà lọ́jọ́ àìkú Sunday àná. Bákan náà ni góòlù náà jẹ́ góòlù àkọ́kọ́ rẹ̀ láti ọjọ́ 22 oṣù kẹsàn-án ọdún yìí lẹ́yìn tó pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ púpọ̀ látàrí ìfarapa tó ní. Bákan náà, níbi ìdíje líìgì orílẹ̀-èdè France Ligue 1, níbi ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù OGC Nice àti ikọ̀ agbábọ́ọ̀lù Toulouse ní agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Terem Moffi ló ti mi àwọn kan ṣoṣo níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní ìṣẹ́jú 64 láti rí pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà yọrí sí àmì ayò 1-0. Agbábọ́ọ̀lù Victor Osimhen, ẹni tí wọ́n gbé wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta lópin ọ̀sẹ̀, ló ṣe ìrànlọ́wọ́ góòlù ìkejì fún akẹgbẹ́ rẹ̀ lórí pápá láti sàmì sí ìpadàbọ̀ rẹ̀ lẹ́yìn tí ìfarapa dá jókòó fún ọjọ́ pípẹ́, èyí tó mú kó pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́fà fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Napoli. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma Jose Mourinho ló ti ń fi ojú ẹ̀gbẹ́ kan wo iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil nígbà tó sọ di mímọ̀ pé akọ́nimọ̀ọ́gbá Carlo Ancelotti ni akọ́nimọ̀ọ́gbá tó yẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti fi iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil kọ́ Carlo Ancelotti lọ́rùn ṣáájú níbàámu bí àdéhùn rẹ̀ yóò ṣe máa tẹnubọ epo lọ́dún tó ń bọ̀. Akọ́nimọ̀ọ́gbá Jose Mourinho ló ti fi èròǹgbà rẹ̀ hàn láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil lẹ́yìn tí àdéhùn rẹ̀ bá tẹnubọ epo ní ìparí sáà tó ti gbìnàyà yìí. Mourinho, ẹni ọdún 60, ló ti sọ di mímọ̀ pé ilẹ̀kùn àwọn ikọ̀ agbábọ́ọ̀lù ilẹ̀ òkèèrè ló ti wà ní títìpa fún òun ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè lọ́pọ̀ súnkàn fún un. Jose Mourinho ló ti jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Porto, Chelsea, Inter Milan, Manchester United, Real Madrid kó tó wá tẹsẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma lórílẹ̀‐èdè Italy. Bákan náà ló jáwé olúborí pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ AS Roma níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Udinese, ìfẹsẹ̀wọnsẹ̀ tó yọrí sí àmì ayò 3-1 lópin ọ̀sẹ̀ tó kọjá. Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid Jude Bellingham ló sì ń tẹ̀síwájú láti máa ṣe dáadáa lórí pápá níbàámu bí agbábọ́ọ̀lù náà ṣe ń fi àkọsílẹ̀ tuntun lélẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ tó fi mọ́ àkọsílẹ̀ agbábọ́ọ̀lù Cristiano Ronaldo tó fi ọwọ́ rọ́ dànù sẹ́yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n fi owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ ra agbábọ́ọ̀lù Jude Bellingham látinú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund lásìkò ọjà káràkátà pàṣípààrọ̀ àwọn agbábọ́ọ̀lù lágbàáyé nínú oṣù kẹfà ọdún yìí. Bákan náà ni agbábọ́ọ̀lù náà ẹni 20 ọdún ti gba ife ẹ̀yẹ Kopa Trophy àti àmì ẹ̀yẹ Golden Boy ti ọdún 2023. Jude Bellingham ọmọ orílẹ̀-èdè England jẹ́ agbábọ́ọ̀lù tí kò ṣe àfihàn pé òun fẹ́ tẹsẹ̀ dúró lórí pápá níbàámu bí ó ṣe mi àwọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Cadiz lọ́jọ́ àìkú Sunday àná láti mú àkọsílẹ̀ góòlù rẹ̀ wá sí 14 níbi ìdíje gbogbo tó ti láǹfààní láti kópa. Bákan náà ló ti pa àkọsílẹ̀ góòlù 13 agbábọ́ọ̀lù Cristiano Ronaldo àti Alfredo Di Stefano rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Agbábọ́ọ̀lù balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United Bruno Fernandes ló ti ṣe àlàyé pàtàkì tí òun ṣe jọ̀wọ́ àǹfààní abala gòlí wò mí kí n gbá sí ọ fún agbábọ́ọ̀lù Marcus Rashford níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Everton, ìfẹsẹ̀wọnsẹ̀ tó yọrí sí àmì ayò 3-0. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni agbábọ́ọ̀lù Alejandro Garnacho ti kọ́kọ́ ṣíde góòlù. Ní ìtẹ̀síwájú ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni agbábọ́ọ̀lù Rashford gbá góòlù kẹta wọlé, ṣùgbọ́n góòlù kejì ní ìfẹsẹ̀wọnsẹ̀ náà ló mú ariwo dání, èyí tó mú adarí ayò kan sí ẹ̀rọ VAR. Ìgbésẹ̀ yìí ló ṣe okùnfà àǹfààní abala goliwoo mi kí n gbà sí ọ. Agbábọ́ọ̀lù Bruno Fernandes ni ó sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ènìyàn máa ń rò ó lọ́pọ̀ ìgbà wípé òun lòun tọ́ sí àǹfààní abala goliwoo mi kí n gbà sí ọ fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní gbogbo ìgbà tí àǹfààní náà bá yọjú níbi ìfẹsẹ̀wọnsẹ̀. Bruno Fernandes ló ti wá sọ di mímọ̀ pé torí kí agbábọ́ọ̀lù Rashford lè ní ìfọ̀kànbalẹ̀ àti pé ó nílò góòlù náà lòun ṣe jọ̀wọ́ àǹfààní náà lẹ̀ fún un. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire ìdè kàbìtì.